Tada, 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 tada. Hi guys, hi guys. I am Ebo Worldwide. Welcome to SMC with Arewa. My name is Arewa. I welcome you to my channel. I don't want to take too much of your time because we have a long Amebo audio of Mr. Shola Omo Eko to listen to. So quickly, Oritsefemi and his wife have departed. They shared the news on the wife explained a lot of things. After I do the explanation, then I'm going to ask a question because there's something, when I went into my own investigation, I realized something. And I think it's a very important point that needed to be discussed at the same time. We needed to pick a sense from that. So the wife narrated that the marriage has packed up over following the issue of infidelity from the singer. She narrated that the singer, ìyẹn Oritsefemi, had two daughters before their union and how she took those two girls as her own daughters because she was unable to have her own biological child because she has issues with fertility issues, which on my own amebo findings that she did not inform the singer that she won't be able to conceive prior to the wedding. Alleged ni o, bá a ṣe rí gbọ́ nìyẹn o. Now, she narrated how she Nabila, that's her name, Nabila, also noted that Oritsefemi had welcomed a baby with a fourth woman while still married to her. Ha! Oritsefemi ò ṣe dáadáa o, ò ṣe dáadáa. Fourth woman lọ́hùn lọ́hùn èé o. Ah, ó lágbára o, ó lágbára. She went on to explain how she has constantly been dealing with his cheating habit. Nabila also added that she had moved out of their home due to domestic violence. And we all recollect, was it last year or upper year when she moved out and then the issue of Caroline Danjuma came out, where Femi was saying Caroline was the one that is bringing problem into his home and stuff like that. Why she moved out because last year she accused the singer of bringing another woman to their matrimonial home after she had left for work. So the issue was so much, the scandal was so much, it's just an issue that you as a woman on a Monday morning, you went to work, then you are suddenly getting calls that there's a woman in your house. So you went to work before you, on a Monday, oh, your husband is bringing another woman into your matrimonial home. Ah, obìnrin tó lọ gan, tó lọ bá Oritsefemi nínú ilé yẹn gan, òyìn ó, in fact, ó get as bí díẹ̀. Ayé ò tiẹ̀ já. Láàárọ̀ Monday kùtùkùtù, ó fẹ́ lọ dóko, okó olóko nínú matrimonial home lórí bẹ́ẹ̀dì tóun àtìyàwó ẹ̀ jọ ń sùn. Ó di ìdọ̀tí obìnrin kan ló máa jẹ́ ṣá. Onídọ̀tí obìnrin kan ló máa jẹ́. Although she said she moved out due to domestic violence and stuff and his cheating habits. And she also said the singer has refused to sign their divorce papers as he believes there's still room for reconciliation. That is what the Nabila narrated. And I actually really felt for the lady because she had gone through a lot. She had gone through a lot, and I really feel for her. Now, the question now is that upon my own amebo finding that they say she did not tell the guy that she had issues with fertilities prior getting married to the man. And in my mind, I'm wondering, is that supposed to be an excuse for him to be cheating and be welcoming babies from women, different women left and right, because his wife had an issue with fertility and she didn't tell him? Like, okay, so if your man didn't tell you he was impotent or he had issues with his banana and you guys get married, is that an excuse for the woman to also be cheating up and down?
I'm just throwing this question out there. This is just me thinking out loud. I'm not stipulating or stamping anything. I'm just thinking out loud that is that an excuse? Like, I'm not getting that aspect. Is that an excuse? And is it even right for the woman not to tell the man that, wow, money issue with fertility and stuff like that? Shouldn't the woman even tell the man? So if the man is able to go ahead with such union that won't produce a child, I mean, the man has every right to know, and also the woman also had every right to know. I mean, I don't know. I'm just asking an honest question here. Ẹ jẹ́ n sọ ìbò kí n ṣe báwọn olóyìnbó lè. Is back again. I'm here to introduce to you Glazers Automobile Ventures. They are into cars. Have you been trying to buy cars? Or are you looking for where to buy cars? Their own is very totally different from all those car ventures that you see out there. You can contact them for all your auto deals. They can also handle your shipping and clearing for you at best rate. They buy, they sell, or you want to do swapping or shipping or clearing, they can do all that for you. Buying, selling, swapping, shipping, clearing. I mean, it's a total deal. Glazers Automobile Ventures. They are your number one deal when it comes to cars. If you have been trying to change your car and you don't know how to go about selling your old one, or you want to swap it to get another one, or you have your people back home in Nigeria that you want to send cars to, but you don't have anybody to clear it for you, or you don't even know how to ship it down here, contact them. They will handle everything for you at best rate. And their own deal is they offer payment plan. They offer Glazers Automobile Ventures. They offer payment plan. Nǹkan tó wá fi yàtọ̀ fún gbogbo àwọn tó kúnlẹ̀ àwọn ẹlẹ́gbẹ́ wọn tó ń ta mọ́tò nìyẹn. Àwọn eléyìí, san díẹ̀díẹ̀ option, san díẹ̀díẹ̀ wà, san díẹ̀díẹ̀. Ẹ̀yin tẹ́ fẹ́ ra mọ́tò fáwọn èèyàn yín lé, àbí wọ́n tó tẹ̀ fẹ́ ra, o fẹ́ change mọ́tò, ò tẹ̀ mọ́ bó o ṣe fẹ́ ṣe, o fẹ́ gbé ètò ń lo ó dùn wọ́n lé, o fẹ́ gbé èmi any car tó bá fẹ́, àbó fẹ́ send mọ́tò wálé, ò mọ bó ṣe máa send ẹ̀, ò mọ bó ṣe máa ship, àbí pé bẹ́ẹ̀ ni tó fẹ́ bẹ́ẹ̀ clear, pé Glazers Automobile Ventures, gbogbo ẹ̀ náà máa bẹ́ẹ̀ ṣe. Ìwọ tó fẹ́ máa dá owó mọ́tò tó máa fi pé, san díẹ̀ díẹ̀, payment plan, san díẹ̀ díẹ̀ bó bá. And I am 100% guaranteed. I am guarantee you that your money is 100% safe. I am standing, personally standing as a guarantor. You kukuma know that I will not bring anything here for you that is going to be, any client that I am not sure of me, I will not bring it here. You know, all the vendors that I advertise for, I am 100% always guaranteed pé kò sí kò. I am always doing my verification before I advertise for anybody. That's why you don't see me taking advert left and right. No, I am 100% guarantee you for this one. Anything tẹ́ bá fẹ́ ṣe, go on song. They offer payment plan. If you want to swap your old car to collect another one, you want to ship your cars, or you want to clear it, or you want to buy cars, or you don't even know how to go about it, they will deliver, they will total, or you want to surprise someone with a new car. So díẹ̀ díẹ̀, pay small small installmental payment till your money complete, and they'll go and deliver the car for you as a surprise package for someone. You can do all this. You have your parent back home, buy cars for them. You can reach them on +234 80 27 53 41 88, +234 80 27 53 41 88. They are also on Instagram, Glazers_automobile. Quick message from Mr. Shola Omo Eko. Let's listen to it together. Torí mi gan ṣe rí audio yẹn ni.
Mi fẹ́ sọ nǹkan kan, ẹ̀yin ọmọ Yorùbá, á wù mí kẹ́ tẹ́tí kẹ́ gbọ́ mi dáadáa.
Ẹ̀yin ọmọ Yorùbá lágbàáyé nílé lóko, ẹ pọ̀ létí gan ni. Ẹ ṣe kí ni? Ẹ pọ̀ létí, kò tún ṣe pé ẹ pọ̀ létí. Wàláì, mi fi títóbi Ọlọ́run búra fún yín, ẹ pọ̀ níwájú Elédùmarè gan ni. Ẹ̀yin ọmọ aládé nílé lóko, kílẹ̀ ní mo wí, alẹ́ ẹ pọ̀ gan níwájú Elédùmarè, kò ń ṣe pé ẹ pọ̀ létí nìkan.
Really?
Ṣé wá rí àkókò táwa yìí, àṣà gidi lọ́mọ̀ wá mọ́ àwọn ọmọ Òdùduwà pẹ̀lú wa ọmọlúàbí wa, àṣà gidi ni. Bọ̀ àkókò táwa yìí, ẹ̀yin ọmọ Yorùbá, ewu ń bẹ lóko ló ń gẹ́ ló ń gẹ́ gangan, ewu ni. Ẹ jẹ́ gbé ọmọlúàbí yẹn tì sẹ́gbẹ̀ẹ́ kan náà for now. Iṣẹ́ ńlá ló wà lọ́wọ́ wa, nǹkan ńlá ribiribi la fẹ́ gbà láti lè nífọ̀kànbalẹ̀, láti lè secure ọjọ́ ọ̀la wa. Ẹ̀yin ọmọ Yorùbá, àparò kan ò dẹ̀ ga jù kọ́ lọ, àfi tó bá ló gorí ebè. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ mọyì ara yín ni, iyì yín pọ̀ wájú Elédùmarè ọba dẹ́dà gan. Ẹ̀yin ọmọ aládé, iyì yín ó pọ̀ gan wájú Elédùmarè gan ni tí ò ṣe díẹ̀. Ṣé wá rí àkókò tẹ wà yìí, àkókò tí generation wa yìí máa sọ̀rọ̀ sókè, tá a máa sojú abẹ́ ǹkó ni, kò sáyè fún ẹjọ́ máa ẹjọ́ sàmọ́. Message yóò wá kọ́kọ́ lọ sọ́dọ̀ Bánjí Akíntóyè tó pèrè ń professor Bánjí Akíntóyè láti kò gbọ́ dáadáa. Ẹ̀yin lẹ́lẹ́ tó gbangba sùn lọ́yẹ́, gbogbo support tẹ̀dẹ̀ nídìí làwọn ọmọ Yorùbá fún yín. Ẹ dẹ̀ ti ṣàdéhùn yẹn, àdéhùn yín yẹn gbọ́dọ̀ mú wá sí ìmúṣẹ. Bìkọ́ àwọn ọmọ Yorùbá bẹ̀rẹ̀ sí tag mi, wọ́n send link sí mi lánàá. Bánjí Akíntóyè, wọ́n lòún bragado, òun fohùn lẹ̀ bó o like béèrè tó ń béèrè, má sọ bẹ́ẹ̀ mọ́, dá padà. Tí ó dèjì bá ń dààmú ẹ, tètè dá padà. Pé àwọn ọmọ ẹ nílé àtìyàwó àtọmọ ní kọjọ kọrùn ẹ lọ́wọ́ tí ó dèjì bìkọ́ wọ́n ní tí àti adití kó lè gbọ́ràn lọ́sẹ̀ ń tọ́ létí ọmọ ẹ̀ Bánjí. Wọ́n sọ fún ẹ lórí program tó send tó pè ẹ́ sí lánàá. Wọ́n ní àwọn olórí burúkú kan, wàhálà media kan, wọ́n yọ ìbọn sí ìyá Onítìrí, wọ́n threat ẹ̀, ó ní òògbọ̀, ó dàrú, ó ṣe manipulation, ó walk away lórí program. Dúró, ṣó o mọ ẹ̀yà tó ń pè Yorùbá ni? Ṣòro bá ní wọ́n ní kó wá kọ́ wa lecture, àbí wọ́n ní kó wá sí kíláàsì kó wá kọ́ àwọn ọmọ ní ABD ni? Bánjí, wọ́n ń béèrè question pé ẹ̀ ń leader, ò ń já wọn fòrò, ò ń já wọn fòrò. Irú ẹ̀gbin wo lélẹ́yìn náà? Ṣé torí pé àwọn ọmọ Yorùbá ti ń pàǹpà yín, wọ́n ti rágàbò yín, ọmọ wa ni, ọmọ wa ni, ẹ wá ń ṣọ́ọ̀ṣì, ẹ fẹ́ máa fà àwọn ọmọ Yorùbá wọlé, ẹ fẹ́ máa fà ẹ̀gbin lọ àwọn ọmọ Yorùbá. Bánjí, má jẹ́ kí irú ẹ̀ wáyé mọ́. Wo, èmi Olúwa níṣọlá ló ń sọ̀rọ̀, popular known as Ṣọlá ọmọ Èkó. Kó láti ẹ̀ kó gbọ́ mi, Bánjí Akíntóyè, tí etí ẹ tí Èdò Òdejì bá ń dẹ̀ láàmú, Ìgbòho tó bá wà lẹ́gbẹ̀ẹ́ kó máa ràn ẹ́ lọ́wọ́ ń bẹ̀. Má ẹ wà máa dá padà fáwọn ọmọ Yorùbá pé ìbéèrè tó ń béèrè, ìbéèrè kìíní kan ni, kí ló fẹ́ fà á? Wọ́n rún ẹ iṣẹ́ ni. Ìwọ olólè lè tí kìnìún láyà, o lè méwu ìwọ erin dání. So tó ti believe pé ọ̀tọ̀ gbangba sùn lọ yẹn yẹn, so go and face it.
Kò tí yẹn sí Bánjí. So nǹkan tó ń bí yín sí pé kẹ́ ẹ ṣe ìrẹ́pọ̀, kí ìrẹ́pọ̀ yín lè gbé wa débẹ̀ nìyẹn. Ẹ dẹ̀ ṣe nìyẹn. It doesn't mean wọ́n ní right àti bẹ̀rẹ̀ any fucking question lọ́wọ́ ẹ̀. Àbọ̀ ọmọ túmọ̀ nǹkan tó stand fún ni. Ṣé ìyẹn kọ́ lè sọ pé ògbóyà àbí nǹkan kan bá yẹn? Ṣé torí pé àwọn ọmọ Yorùbá ti fún yín láyè? No respect, no regard. Wọ́n á máa pè yín bàbá wa, ẹ value respect yẹn, kí ni yẹn dẹ̀ ti mọ yín lára. Ẹ máa wá fẹ́ take advantage respect tó ń fún yín, ẹ fẹ́ máa jẹ gàba léèyàn lórí. So that's mean pé òótọ́ ló ń sọ pé àwọn èèyàn kan wá ń sanwó pé wọ́n ń wá ipò in case tá a bá gba Yorùbá nation. Ṣé ẹ ya wèrè? Ṣé ìṣí èrè ni?
Revelation yìí lágbára díẹ̀.
The same thing Ìgbòho yìí náà, nǹkan tẹ́ ń bá fà nìyẹn nígbà tó dé. Ẹ ló ṣẹ̀ṣẹ̀ dé ni, ẹni illiterate ni, ìgbà wo kan. Èmi yìí ni mi ń defend ẹ̀yin méjèèjì. Bánjí Akíntóyè, Sunday Ìgbòho, ẹ lọ pé ẹni tó bá defend yìí jù èmi yìí lọ. Ẹ lọ pé jáde, kẹ́ni kó wá sọ ń ṣojú mi. Ìwọ Ìgbòho àti Bánjí, ẹ lọ pé ẹni tó bá defend yín ju èmi Olúwaníṣọlá lọ. Ẹ lọ pé onítọ̀hún jáde. Ibùgàn dórí inú ẹbí yín, ẹ̀jẹ̀ yín pàápàá. Ẹ lọ pé onítọ̀hún jáde tó defend yín ju èmi yìí lọ. Ẹ wá fẹ́ máa take advantage. Ẹ jẹ́ kí orí yín pé. Àti Bánjí àti Sunday Ìgbòho àti Dúpẹ́ Onítìrí, ẹ concentrate kẹ́ fèsì ibi tẹ́ lọ. Ẹ lè já wọn ọmọ Yorùbá kulẹ̀ o, kò jọ. Ẹ má jẹ́ ń tàn yín. Ká bá sọ fún yín pé wọ́n ń ṣe ń bì kan wọ́n mú jẹ pé ẹ̀yin náà lè dánwò lọ́dọ̀ àwọn ọmọ Yorùbá. Wo ẹ dán tán. Wo mi gbàládùra fún yín. Máa bí àwọn ọmọ Yorùbá lágbàáyé gan kó ṣe ládùúrà fún yín pé wọn ò ní kọ̀tàn burúkú nípa yín. Ìtàn bànújẹ́ ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta wọn ò ní kàn pa yín. First of December la fún yín di ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta. First of December tí Yorùbá nation bá dúró tá a gbọ́ declaration, gbogbo nǹkan tẹ́ nídìí làwọn ọmọ Yorùbá ti pèsè fún yín. Gbogbo nǹkan tẹ́ nídìí ní private gan, ẹni tó jẹ́ confidence sí wọ́n Dúpẹ́ Onítìrí mi fi message lẹ̀ fún ẹ, necessary thing to do. Iṣẹ́ tiẹ̀ tún pọ̀ wọ́ lọ́wọ́ lọ́wọ́ wọ ju àwọn Ìgbòho àti Bánjí Akíntóyè lọ. Kó bá lè mọ tí ẹrù ṣe pọ̀ lọ́wọ́ ẹ sí láti iṣẹ́ láti ṣe. Wọ́n wá bì wọ Bánjí lánàá Akíntóyè ní program pé wọ́n yọ̀bọ sí Dúpẹ́ Onítìrí, òun bragado, òun fún òun lẹ̀. Ṣé kò rẹ̀ ẹ́? Ṣé o nídìí àti attend sí medical attention? Ó lọ. Ó wàá mú ẹ̀yà tó dúró wájú ẹ̀ tó ń fún òun lẹ̀ tó ń bragado, abẹ́ ń ṣí èrè ní ẹ̀yìn bàbá yìí. Ẹ jẹ́ kó rí yín pé o generation tiwa ó rẹ̀ wá gan ni o. Àsìkò sọ̀rọ̀ sókè làwà yìí o. Wọ́n ẹ mọyì ẹ̀ṣẹ̀ tẹ́ ti ṣẹ̀ wá sógún ọdún sẹ́yìn. Ẹ ṣọ́ra yín, ẹ̀yin lẹ́lẹ́ lè ṣe é, lẹ ṣe bọ́ síwájú, lẹ bọ́ sí first front. Ìgbà tẹ̀lé bọ́ síwájú, gbogbo support tẹ nídìí làwọn ọmọ Yorùbá lọ lọ produce fún yín. Àwa di lọ́la, àṣà tẹ máa ń dá, tẹ máa ń gbẹnu yín tòkè mọ́tilẹ̀, kẹ máa ní ẹ yo yo wọ́ọ̀dù tẹ máa ń lò, Yorùbá ọ̀dàlẹ̀ àbí Yorùbá ò ṣe ṣoore fún. Tẹ bá gbìyànjú ẹ̀, Bánjí Akíntóyè, Sunday Ìgbòho, Dúpẹ́ Onítìrí, àfẹ́ mọ́tẹ́ṣẹ́ fẹ́ ṣe wọ́n àfẹ́ mọ́tẹ́ bóyá ẹ máa sọ̀kè dílé ni kẹ́ ṣáà gba Yorùbá nation fún wa, kẹ́ gbé wa débẹ̀ ni. As simple as that, or else wọ́n tó bá ń sọ fún yín pé àdéhùn àlùkáwà ní ẹrú Ọlọ́run ni, wọ́n parọ́ fún yín. Àdéhùn yín yẹn ẹ ń múṣẹ́, wo ẹ tún múṣẹ́ kọjá ibi táwọn ọmọ Yorùbá gan respect.
Ìgbà tó bí èmi ń sin irú èmi yìí ń sìn pé ah, kíní kan Mr. Ṣọlá ẹbọ mi ni èmi kẹ̀. Ẹ̀mí mi ò gbé nǹkan tó wà lẹ̀. Bánjí Akíntóyè, bàbá 80 something tó ń pè ẹ́ olẹ́mí ẹ̀ gbé. Wọ́n tún sọ fún yín, tẹ́mi yín ò bá gbé, ẹ lè withdraw o, kẹ́lòmíì take over o. Ọpẹ́ wa títí láéláyé ni fún yín. Ìgbòho, ibi tó ṣe dé, tẹ́mi ò bá gbé náà, kò sí wàhálà. Ọpẹ́ wa títí láéláyé ni ó máa wà nùwé ìtàn. Dúpẹ́ Onítìrí, ìwọ náà take over. Àwọn ọmọ Yorùbá ní ànábì tuntun tó ṣẹ̀ṣẹ̀ dére. Àwọn ọmọ Yorùbá ní tó bá ṣe fẹ́ ṣe é ṣe é anyhow, kò ṣáà ti ṣe kí ni, kò ti gbé wa débẹ̀ ni. Ká ti gba Yorùbá nation ní àfẹ́ mọ̀. Èmi náà tún fún ẹni tí bí bó lè rí ṣàtúnṣe ẹ̀ mi tún fọ̀hún lẹ̀ mi ní anyhow, take in charge of every fucking thing. Kò ṣáà ti gbé wa débẹ̀ ni, as simple as that. Àwọn cabal ń bá deal, any preparation nǹkan tó lè ló fẹ́ fowó ṣe, àwọn ọmọ Yorùbá ti produce ẹ̀. Kó every garden thing wọlé. We do our rally and announce our nation, as simple as that. So Dúpẹ́ Onítìrí, ìwọ ni acting actor ń sì tó wà ní first front. Àti bàbá Bánjí Akíntóyè tó pe rẹ̀ ní Bánjí àti Ìgbòho, ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta yẹn ni. And the major pressure ó wà lórí ìwọ Dúpẹ́ Onítìrí, kẹ̀ṣà ti gbé wa débẹ̀ ni. Because ìwọ ló tún jíjà swaga yìí, because mi sọ before kẹ́yìn kan tó máa lọ jánu lábẹ́lẹ̀, mi ní Dúpẹ́ Onítìrí, Yorùbá nation ti kú, òun ló tún wá jí dìde bọ̀ nítorí pé ẹ fẹ́ máa fọ irọ́ bo òótọ́ mọ́lẹ̀ tẹ́ ẹ̀ mọ̀ pé kò lè work. Whereas Dúpẹ́ Onítìrí, òun ló wá jí Yorùbá nation. Bí ó jẹ́ bẹ́ẹ̀, Yorùbá nation exist mọ́. So ẹ̀yin lẹ́mọ tẹ́ ṣe ń ṣe meeting wèrè yín nínú ẹgbẹ́ tẹ́lẹ̀ ń ṣe Bánjí, ibi tẹ́ jìjọ kóra yín sí, ìwà àtàwọn olóṣèlú àbí igbáwo kan, ẹ lè gbàbọ̀dè fún wa, kò jọ ni Yorùbá nation gan ẹ tún lè dàrú bóyá ẹ ṣe làákàyè débẹ̀. Yorùbá nation ti kọjá, ó ti go far. Ẹ rò báwọn ọmọ Yorùbá máa ní ìrẹ̀wẹ̀sì ọkàn ni wọn ò lè ní. Mi ń bẹ̀ yín ní ẹ̀yin ọmọ aládé nílé lóko, ẹ má nírẹ̀wẹ̀sì ọkàn rárá. Wo ṣe rí àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí náà ni o, ẹ má padà lẹ́yìn wọn. Gbogbo nǹkan tó bá láwọn fẹ́, ẹ máa produce ẹ̀ fún wọn. Account wọn méjèèjì tó gbé bọ́ta, tí onídúpẹ́ gbé bọ́ta àti Bánjí gan Akíntóyè tó gbé bọ́ta, ẹ fowó máa ba account yẹn jẹ́. Ẹ jẹ́ kí ẹ máa rọ̀jò owó sínú account yẹn, yẹn ọmọ aládé. Ẹ máa kówó síbẹ̀ kó lúte. Ọwọ́ yín ò ní kọ́ ìsàlẹ̀ àpò ẹ̀yin ọmọ aládé. Ibi tẹ́ ti mówó náà kò ní tán bẹ́ẹ̀, ẹ máa fi owó yẹn síbẹ̀. Victory ní history yín, ẹ lose rí. Ìjọ ẹ̀ lẹ́ ṣe mọ́ tẹ́ ṣe pọ̀ wájú Elédùmarè. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ pọ̀ gan wájú Elédùmarè ni. A ní gba Yorùbá nation kẹ̀. Mi bẹ̀ yín ní ẹ̀yin ọmọ Oòduà. Àwọn mẹ́ta yìí ní àwọn lọ́wọ́ responsible táyé máa gba Yorùbá nation, á dẹ̀ máa gbà á. Mímì kan ò ní mí, gbígbí kan ò ní gbìn. Wọ́n ìtàn yín gan á fẹ́ ju tàwọn Bọ́lá Tinubu lọ tẹ́ ẹ̀ bá gba Yorùbá nation. Bánjí Akíntóyè, Sunday Igboho, Dúpẹ́ Onítìrí, tẹ́ ẹ̀ bá gba Yorùbá nation, ẹ tẹ̀ sí ní time yìí pọ̀ bàjẹ́. Ẹ ṣì wọ́n kò ń ṣe bá tẹ̀ tún fún yín di 1st of December, people go fún yín December join ẹ̀ kẹ́ bá lè mọ́ tá ṣe máa ní sùúrù fún yín tó ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta. Á di December mọ́ fún yín, àgbà wá fún wa ni. Àyè má gbàjáde tẹ́fẹ́ máa fi ọmọlúwàbí gbé wa mọ́ra. Ẹ ní ṣàwọn tó dáa jẹ ta ló ta. Èmi ò tiẹ̀ náìsì. Èmi ṣe kí ni ẹ lè fi ọmọlúwàbí gbé mi mọ́ra. Mi ti sọ́rí mi ní tó bá ń pe number one person tó wà ń bù jù lágbàáyé, máa fira mi sípò àkọ́kọ́. Mi yẹn exaggerate, kò ń ṣègbéraga.
Bọ́ ó ti dojú ogun báyìí. Bí bàbá kan, ẹ màmá kan, grandma kan kò sáyé ẹ lọ́wọ́ táwa yìí, ẹ ní ṣe oríire. Grandma àti bàbá o tó ń jẹ wá máa yé, tó ń fi wá dájọ́ ní life and direct ní broad daylight, ẹ ní ṣe oríire àti bàbá àti ìyá náà pé ẹ tún já wa náà máa yé. Máa fight fọjọ́ ọ̀la mi, máa fight fọjọ́ ọ̀la ọmọ ọmọ mi. Tí bàbá kan bá ṣe bí olórí burúkú, wọ́n á gún látẹ̀yìn, wọ́n á yọ lódì kejì. Wọ́n ẹgbẹ́ àwọn ti sọ fún yín, Yorùbá Nation wo ni ò ní dúró? Ṣé ń wá ìnìmì ni? Ẹ̀yin ọmọ Yorùbá, wọ́n wá láwọn ẹ̀yin mummy wa kan, ẹ̀yin daddy wa kan, ẹ̀ ń kẹ́mi sókè. Ẹ bá kẹ́mi sókè rárá. Báyìí jẹ́ kí Tóyè àti Ìgbòho àti Dúpẹ́ wọ́n mọ nǹkan táwọn gbé dání. Wọ́n ò jẹ́ ọrùn, wọ́n ò jẹ́ ọrùn. Àwọn mummy wa kan kẹ́mi sókè. Ẹ má kẹ́mi sókè. Ẹni káwọn ọmọ yìí pọ̀ kọ́kọ́ tó kí àti mọ́ínmọ́yìn tó lẹ̀ dáadáa, kẹ́ kọ́ba yìí pò láàárọ̀, kẹ́ mú kẹ́ jẹ mọ́ínmọ́yìn lé lórí. Tó bá dọwọ́ sọ, ẹni kọ́ ro àmọ̀là fún yín. Ẹ̀yin ìyá dáadáa, ẹ̀yin màmá dáadáa nílé lóko, ẹ má kẹ́mi sókè. Yorùbá Nation á dúró wàláì. Ìjà tó bá wọn Dúpẹ́ àti Ìgbòho àti kínní ni kọ́ máa bára wọn jà, kó ṣáà ti gbá wa débẹ̀. And the major ẹ sọ the main suspect ń sìn ìwọ bàbá tó ń pè ní Banji yìí ni. Wọ́n sọ fún ẹ pé the very important leader sáwọn ọmọ Yorùbá, táwọn ọmọ Yorùbá ń wojú ẹ lọ́wọ́ yas the moment, báwọn olórí burúkú kan wọ́n kóra wọn jọ, wọ́n yọ̀ bọ̀ sí, wọ́n fi ń threat ẹ̀. Ó ò dún pẹ́kẹ́, ó ti ń sọ fún wọn kọ́ máa bí ẹ nírú èrè yẹn, ó mọ nǹkan tó lọ lórí social media, ó dẹ̀ kó wọn jọ. Ṣé kò ń ṣe pé ó rẹ bàbá yìí? Ṣé yóò ti rí pé àti gànjọ yẹsà yẹsà yẹn ẹ ti fẹ́ fi wọlé, ẹ fẹ́ enter wa? Ṣé gbádùn ẹ lè enter wa o, ẹ stop ẹ. So ìtọ́yẹ̀ mi ṣe ń bẹ̀ ẹ̀yin ọmọ aládé, ẹ̀yin sister mi, ẹ̀yin brother mi, ẹ má nírẹ̀wẹ̀sì ọkàn, ẹ jẹun, kẹ́ sùn, kẹ́ ọrùn. Yorùbá Nation á dúró. Àwọn kan mọ nǹkan tó dúró de àwọn táwọn bá fail ọdún yìí. Banji, Sunday, Dúpẹ́, ẹ gbọ́dọ̀ fail ọdún yìí. Wo ìtú ẹ gbọ́ nǹkan tí mo sọ. Opinion mi bẹ́ẹ̀ ló ṣe rí lọ́kàn àwọn ọmọ Yorùbá délẹ̀. Generation tiwa yàtọ̀, sọ̀rọ̀ sókè ló ń pè. Wọ́n ti sọ fún yín, tẹ́mi yín ò bá gbé ọpẹ́ wa títí láéláyé ni. Ibi tẹ́ bàdé náà, ọ̀gá nìyàmúdà àkóyí space. Ó ní iye ànábì tó ti wáyé kó tó dorí ànábì wa Muhammad tó ń pè ní Akẹ́yìndé Gbọ̀ngbọ̀n. Akẹ́yìndé Gbẹ̀gbẹ́ of now, òun ni Dúpẹ́ Onítìrí. So tẹ́ ẹ stop lára kẹ́yìn máa jà sípò wèrè. Ṣe rí pé ẹ̀ ń bá kàn mí bọ̀ nìyẹn? Oníbàárà yín ń bó lè bọ̀. Ẹ fẹ́ dé Yorùbá Nation náà, kẹfẹ́ máa lo politics àbí nǹkan kan báyìí nígbà tẹ́ ẹ̀ yá wèrè lásìkò tójú ti là yìí. Wo mi rárá ń sọ bí eré, ẹ fi ọ̀rọ̀ tèmi pa ìtàn. Mi rárá ń sọ lábẹ́lẹ̀, mi tún bọ́ sí gbangba, mi wá declare fáwọn ọmọ Yorùbá kọ́ lè jẹ́ witness mi, kọ́ lọ́wọ́n ọba lè jẹ́ witness mi. Ẹ ṣe the needful kíákíá. Ìtorí ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má padà lẹ́yìn wọn, ẹ fi wọ́n lẹ̀ kọ́ máa jàjà wọn. Àtàwọn wèrè tó kóra wọn jọ tó ń fìbọn threaten ìyá oníyà for no reason, ẹjọ́ máa ṣòṣì. Tó ṣe ń pátá ń kú làwa mọ̀. Kí ló kà wá pẹ̀lú pò wèrè? Tèmi bá tiẹ̀ tó bá tiẹ̀ wùn mí, mi fẹ́ wà forefront lọ́la. Ìgbà wo kí ló ná mi? Mi ti jáde, mi ti pa wọ́n pàdé, mi ti pa wọ́n pàdé pàdé. Tá máa bá tilé tó kó jẹ́, tá máa declare nation, tá máa jókòó sórí àga tí gbígbín ò ní gbìn. Ṣé ń ṣeré ni abẹ́ẹ̀kan mọ̀ ẹ fẹ́ máa wáìnì wa? Yorùbá Nation wo ni ò ní dúró? Tẹ bá ní, tẹ bá jẹ́ degree, tẹ jẹ́ graduate, ẹ lọ fi kọ́ wọ́n di ilé yín. Wọn lò sí àwọn ló yẹ níbi jù, àwọn tó pera àwọn graduate yìí.
Ilé jẹ́ ọ̀bàyéjẹ́ number one. Ẹ̀yin kankan ló yẹ kó máa pè ní number one illiterate, báwọn òbí yín fowó jóná ni. Mi prefer kí n bá vulcanizer àti carpenter káyìjọ jíròrò. A máa jíròrò dáadáa. Kò ń ṣẹ̀yìn olórí burúkú. Professor kan lélẹ́yìí ni. Àti ẹ̀ tí gba Yorùbá nation, ó ń bragado, ó ń fọhùn lẹ̀ fáwọn ọmọ Yorùbá nígbà tó send link yẹn sí mi ni à. Ṣé bàbá yìí ó fẹ́ máa mú wa ṣeré ni? Ṣé ó fẹ́ máa fi wá paṣáyò ni? Wá má lọ kọjá line o, Banji. Má lọ kọjá line. Àwọn ọmọ Yorùbá pọ̀ létí ju gbogbo nǹkan tí ẹ má dóṣì wò pẹ̀lú àwa o. A ti fààyè gbà yín gan. Nnamdi Kanu nìyẹn tó yẹ jẹ́ wọ́n máa mọ̀pọ̀. Ó wà níbi tó wà. Àwọn èèyàn ò tiẹ̀ rántí pé ó lọ sẹ́wọ̀n. Obedient lọ́lọ́ ń tẹ̀lé, wọ́n ti gbàgbé ẹ̀ síbẹ̀. Ìgbòho lọ síbi tó lọ, a tún celebrate birthday. Ó tún dé. Bẹ́ẹ̀ là ń fohùn lẹ̀ Kútọ́nù gbọ́ òun àwọn ọmọ Yorùbá wò pé ah, àwọn eléyìí ara ń kan wọ́n. Nnamdi Kanu, ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ ló ti sentence ẹ̀ ní Nàìjíríà. Àwọn èèyàn ò tiẹ̀ ṣe bí ipá àwọn ọmọ ibi tó wà. Ṣe rí pé ayọ̀pọ̀rọ̀ yẹn ti fẹ́ dín yín mú? Ẹ ti take advantage àwọn ọmọ Yorùbá to the extent tó ẹ pé kò tẹ ẹ tiẹ̀ wá ní limit. Wo ẹ ní ṣàwọn tó dáa jẹ kókó ẹ̀mí ohun yìí ní ilẹ̀ burúkú àyà yín kí lẹ́sẹ̀ wà ń bẹ̀. Gbogbo tàdé ṣe ń ṣe níwọ̀nba yìí tẹ́ ń ṣe náà àti ibi tẹ́ ṣe dé yìí náà, gbogbo ẹ̀ là ń dúpẹ́ lọ́wọ́ yín. Wá ń jà, ẹ ń jàjà wèrè. Ẹ mọ iye ànábì tó wáyé kó tó kan ànábì wa mọ̀ ọmọ, kó tó kan Jesus Christ pàápàá. Dúpẹ́ Onítìrí yẹn wá dé, ẹ wá ń gbìmọ̀ ọ̀tẹ̀ lórí ẹ̀, ẹ ń ṣòṣì. Nígbà wo náà ni Felix yẹn náà tó jáde ńgbà yẹn, ta ní kó focus, kó fèsì ibi tó lọ? Ìyẹn lọ rìn kiri, òun ṣàtàmọ́ máa tàmọ̀, ohun tí ò lórí tí ò lẹ́sẹ̀ nìyẹn rán, òun tọ̀nà wẹ́bí kiri. Mi tún dọ́gbọ́n advice mi ní fèsì ibi tó lọ. Àwọn ọmọ Yorùbá ló bá lọ́rọ̀. Bẹ́ẹ̀ nìyẹn jáde fẹ́lí Pásítọ̀ Felix yẹn náà, àwọn òpùrọ́ dédé. Ẹni gbòòwò pé òun ń sọ ẹ òun ṣóun lóògùn jù òun lọ ní kinní kan, wọ́n ló ń sọ pé òun lóògùn jù lọ. Ìgbòho ń pè òun ẹ̀yìn má jí ọ̀rọ̀ yamayama. Wo ọ̀rọ̀ mi ò tiẹ̀ tí ì tó sọ, mi kò fún yín wọ́n ní kékeré yìí ni pé ẹ má lọ kọjá boundary yín o. Àwọn ọmọ Yorùbá pọ̀ jù bẹ́ẹ̀ lọ o. Tẹ́ bá forí balẹ̀, ẹ ìjọ máa treat internal bleeding yẹn pẹ̀lú àwọn mẹ̀lẹ́bí yín nulẹ̀ yín. Ẹ máa wọ atọ́ sáwọn ọmọ Yorùbá lára rárá. Àbẹ́ ìgbádùn ni. Kí ló fẹ́ forí ibú? Ẹnu òde gbọ́dọ̀ tún máa kúnyanjú. Bánjí, ṣọ́ ara ẹ. Ẹ̀yin ọmọ Bánjí, ẹ pé bàbá yín kẹ́ sọ fún ohun tó wà lẹ̀ wo ó jù lọ rẹpẹtẹ tí ò ṣe díẹ̀. Òkè sísọ́mọ̀ ni tí o bá mọ nǹkan tó ń jẹ́ Yorùbá, tí Yorùbá inú ò já gere, ẹ máa túmọ̀ ẹ̀ fún dáadáa, kẹ́ ẹ tún kọ ní Yorùbá dáadáa kó mú ẹ̀yà tó ń pè Yorùbá, kó lọ béèrè dáadáa, kó má wọ inú instruction la máa fún instruction ni kó wá àdírẹ́sì wa. Báwo ló ṣe ṣe léyìí? Báwo ló ṣe ṣe tọ̀hún? Ó dé láti respond tí o gbọ́dọ̀ ká lólo. Ẹ ṣọ́ra yín, ẹ ṣọ́ ara yín. Wọ́n dẹ̀ ti sọ fún Dúpẹ́ Onítìrí náà tó jẹ́ mímà lọ́wọ́ yìí, tó jẹ́ tó hàtì for now, pé fèsì ibi tó lọ, kò sí nǹkan tó kún ẹ̀. Ó lọ ní team bí ẹ̀mí kan ti sọ, dá gbogbo àwọn team ẹ̀ síta. The major thing táwọn ọmọ Yorùbá tó wà very important sí wọn ni pé result. Kò sí nǹkan tó kàn wá. Gbogbo heaviness àárín yín, jealousy àárín yín, wàhálà tí yín nìyẹn. Ẹ gbé wa débẹ̀ ni, especially ìwọ Dúpẹ́ Onítìrí, pressure tó wà lọ́rùn ẹ̀ ń ṣe yẹ kéré bó yóò mọ̀.
Mi sọ fún ẹ̀mí pálówe nígbà tí ń pe ẹni tó tún súnmọ́ ẹgbẹ́ wo tá bá porí ajá wọn á porí kòkò tó fi sè é. Ṣiṣẹ́ títí ẹ má wariwo ọjà, fèsì ibi tó lọ. Àwọn tó ní trust lé lórí, tó nígbàgbọ́ nu wọn, bá wọn ṣiṣẹ́. Kẹ́ put something in place, kẹ́ ṣe ohun tó tọ́ lásìkò. No time, àkókò lọ o. Wọ́n ń pariwo fún yín sìn, ẹ wá jáde lọ́la, ẹ wá fẹ́ máa mú word Yorùbá ọ̀tẹ̀. Ẹ máa ẹ lórúkọ ẹni surname, ẹ pera yín. Ẹ̀yin tẹ́ bá ìjọ sórí ibú láàrin ara yín, ẹ máa dárúkọ àwọn ọmọ Yorùbá sí gbogbo òṣì abẹ́ lu jìbìtì, abẹ́ ṣàbòsí kan, ẹ ṣe wà bàjẹ́ kan, ẹ fẹ́ máa mórúkọ àwọn ọmọ Yorùbá mọ́ òṣì yín tẹ́ lọ ṣe. Ibo lọ ti rí kàndánù rẹ̀ sí, kàndánù rẹ̀ sí àwọn ọmọ Yorùbá? Wọn tiẹ̀ wá tún tó nǹkan. Àwọn ọmọ Yorùbá tó yẹ pé onínúure ni wọ́n, àsìkò yìí kò dẹ̀ wá sínú re. Wúwákà dájú kálá ni òun lẹ ti ń la tí yín tẹ̀ ń gbọ́. Generation tí wá yàtọ̀. Ìwọ náà gbọ́ tó ń sọ fún ẹ, Ṣọlá ọmọ Èkó, reality ló ń gbọ́ yẹn. Mi mọ́ tọ́láhùn ṣe ń tò tọ́láhùn bá wa lóhùn máa tó, ó máa kọ́ tọ́nu tèmi, ó máa bad, ó máa wọ́, ó máa brutal bàjẹ́. Nígbà tẹ́ ẹ̀ yà wèrè, ibo lẹ ti fẹ́ dúró wò? Ibo lẹ ti fẹ́ dúró wò? Fíìmù tó gún bàjẹ́, wọ́n ti bí yàrá yàyìn rè. Kí ló ń jẹ? Kí ló ń jẹ? Ọmọlúàbí, ọmọlúàbí kọ, ọmọlú ọ̀dà ni kọ́ sáyé ẹ lọ́wọ́ yìí. Tábà débi tá a lọ, ẹ̀hẹ́n, àpè àṣà, gbogbo àṣà wa a máa tutù tó. Àṣà wa ò lè kúrò ń bẹ́ẹ̀. Ohun tọ́lọ́hún dá mọ́ ni tọ́lọ́hún bá ti dáyàn, tó ti dáyàn mọ́ nǹkan, àyìnkan yẹn bí àkàndá èèyàn ni, kò lè kúrò ní ìwà ẹ̀. Sófà àsìkò táwa yìí, a nídìí ẹ̀. Yes ma, yes sir, kò sáyé ẹ̀. Ó bá ti 300 of age, tó bá ṣe bí olórí burúkú, ẹ ti bílòbọ̀ lọ́nà fún ni, as simple as that. So kẹ́ ṣọ́ ara yín. Tuntun sọ fún ẹ, èèyàn kan tó ń fi ìbọn threatening Dúpẹ́ Onítìrí lọ yọ wọn, ó lóun ò ní right àti yọ wọn. Bánjí dúró, ta ló ń kó ẹ? Àwọn olórí burúkú tó ń kó ẹ, wọ́n sọ fún wọn pé wọ́n fẹ́ tiẹ̀ sí kànga ni. So kò yára ẹ̀ ń brain. Ìgbòho, ó dàbí kó o tún súnmọ́ dáadáa, ẹ ìjọ yára yín brain. Kò sí nǹkan tó kàn wá bí àfẹ́ mọ́tẹ́ ẹ fẹ́ ṣe. Àwọn ọmọ Yorùbá kẹsẹ́ àti gbé wa débẹ̀ ni. Kẹ́ gba Yorùbá nation fún wa ní àfẹ́ mọ́tẹ́ ẹ fẹ́ ṣe. Ẹ̀yin méjèèjì lọ́ní kẹ́ step aside, ẹlẹ́sìn fẹ́ continue. Fine, the main man tó tún wà ní forefront for now tó dé ìsìn, Dúpẹ́ Onítìrí tó fún wa láṣọ bora, òun náà gbọ́dọ̀ ṣiṣẹ́ ẹ̀. Pressure tó wà lórí tiẹ̀, Dúpẹ́ Onítìrí, ó tún ju ti àwọn Sunday àti Ìgbòho lọ, so kó lè mọ iṣẹ́ tó máa ṣe. That's why làwọn ọmọ Yorùbá ṣe ní kó nìṣó, do the needful, kó ṣiṣẹ́, máa wọ̀ tún máa wọ̀ sí. Àti pariwo fún ẹ kọ̀kọ̀, àti pariwo fún ẹ bàbá, gbogbo nǹkan tó nídìí òní l'account, ohun tó lè fi owó ṣe, fowó ṣe anything, irú bọ́ǹbù tó fẹ́ ni, irú whatever tó fẹ́ rà, everything wà ready, kó wà in place.
Bọ́ǹbù kẹ̀.
Advice oríṣiríṣi ló ti kó ẹ, whereas ìwọ náà ti wà nù system yìí for many years nígbà tó kó ẹ gan ṣì wà láyé tó jábíọ́lá. So because wọ́n ní kí adití lè gbọ́ràn mi tútù sọ lọ́sẹ̀ ń sọ létí ọmọ ẹ̀ láṣẹ ń kì yín lọ lẹ́ ń sìn. Because ẹ bá lọ fail, ah, hey, wọ́n ah, á ju ogun, wọ́n á ju ogun Biafra gan lọ tẹ bá fail. So kẹ yára yín brain. Ìdílé kọ̀ọ̀kan tẹ bá wọn tán, Bánjí, Sunday, Dúpẹ́, ẹ tètè bá wọn sọ̀rọ̀ níbi tó ti ń gbọ́. Ẹgbọ́n nǹkan tí mo tún sọ, aláàtún á di December mọ́ fún yín, December á tún fún yín mọ́.
Ẹ ṣáà ti gbé wa débẹ̀ ní ká declare. A ti sọ fún yín nǹkan tó bá dé ibi tó bá ti yín gbàùgbàù, ká yín gbogbo síbẹ̀ ni. Nǹkan tẹ̀dẹ̀ nídìí, ẹ béèrè lọ́wọ́ àwọn ọmọ Yorùbá, wọ́n provide ẹ̀ fún yín tí ò sí lọ kábọ̀. Ẹ kú ọmọ ṣe, ẹ̀yin ọmọ Oòduà, ẹ̀yin ọmọ aládé nílé lóko, ẹ kú ọmọ ṣe, ẹ ní ṣàṣedànù. Victory ni yín. Ẹ̀yin kẹ̀, ẹ̀yin tẹ́ pé number one position lẹ́ máa ń wà, ẹ̀yin tẹ́ pé secondary, ẹ máa win, tá máa gba Yorùbá nation tí gbígbé ò ní gbìn àrùn tapá tẹsẹ̀ síbẹ̀. Wàláì, mi ń sọ, mi tún tún sọ, tapá tẹsẹ̀ la máa rún síbẹ̀. Yorùbá nation wo ni ò ní dúró? Tẹ bá ń whine Jesus, tẹ ń whine ànábì, ẹ má whine àwa, kò jọ. Àwa gan àti kúrí abẹ́ ń ṣe èrè. AK-47, ibo ló ti fẹ́ dẹ́rù bà? Ta ló fẹ́ dẹ́rù bà? Ẹ ń ṣe èrè. Àsìkò lolúwa, àsìkò ń bọ̀ lolúwa wí. Yorùbá nation á dúró gàdàgbà. Àtàṣe sọ fún yín, promise ni. Ẹ bá kó àwọn ọmọ yín tà àti mẹ̀lẹ́bí yín tà fún Fúlàní, wàhálà tí yín nìyẹn. Láìpẹ́ ìlọ́tún sọ pé China ó jí police station sí Nàìjíríà. China, ẹ lè imagine, lórí ilẹ̀ wa, ẹ lè imagine. China, àwọn tó ń jẹ eku, tó ń jẹ ọmọ èèyàn, tó ń jẹ aáyán, wọ́n wá sí, wọ́n ti ta gbogbo ọjọ́ ọ̀la àwọn ọmọdé ọmọ wa. China ó wá ní audacity, wọ́n wá mine gbogbo àwọn resources wa, wọ́n wá tún ṣí police station sí ìlú wa.
China. China sí police station.
Ẹ̀yin ọmọ Oòduà lágbàáyé, ìwọ tẹ́tí ẹ̀ dì kò láti ẹ̀.
Ó ga o.
Tẹ́ ẹ̀ bá mọ nǹkan tó lọ,
Nàìjíríà ti wá di tajá tẹrun. China sí police station.
Wọ́n ti gbé wa tà tìrantìran.
Ló bá tán, ó finish fún Nàìjíríà finish.
Lẹ́yìn ká jí sójú, ká jí kíákíá kó tó di pọ́jọ́ lọ. Ìjọ ẹ̀ la ṣe pariwo fẹ́yìn ẹni ẹ fẹ́ wà ń bẹ̀, ẹ fẹ́ wà ń forefront, àbá yín jà sí. Ẹ ti lẹ́ẹ̀ lè ṣe, ẹ dẹ̀ béèrè lọ́wọ́ wa ohun tẹ nídìí, a dẹ̀ ti provide ẹ̀ fún yín. The next thing náà ni pé kẹ́yìn náà fún wa ní result, positive result tí ò sí lọ kábọ̀. Ẹ má lọ lẹ́ ṣe mistake ẹ̀. Wọ́n kò sí failure nínú iṣẹ́ ọmọ Yorùbá rí látọjọ́ tó ti bí àwọn ọmọ aládé ni. No failure. Ṣé ẹ̀ ń gbọ́? No failure. Ẹ má ṣe mistake ẹ̀. So ẹ̀yin ọmọ aládé nílé lóko, ẹ má mí kàn, ẹ má kẹ́mi sókè o. Kí ló ń jẹ ẹ? Èèyàn kan Bánjí kan bá Sunday jà, ẹ Dúpẹ́ kan, ẹ má jẹ́ kí yẹn bọ́dà yín. Wọ́n fẹ́ lo gèjé ni, wọ́n fẹ́ fi irú yín lójú ni, wọ́n fẹ́ fi ẹ́ńtà yín ni. Ẹ̀yin ọmọ Yorùbá, gbogbo gàràjẹ́ yẹn, wàhálà tiwọn ni. Ẹni tó bá ti wà honest, tó dúró déédéé, nǹkan kan ò lè ṣe, ayé máa rí báyìí.
Tó bá wọn kan bára wọn jà, promise wọn kan ṣáà deliver.
Dúpẹ́ dẹ̀ ń justify rẹ̀ bóun dúró gedegbe àti good leader àti ìyá àwọn ọmọ Yorùbá. Soko parí iṣẹ́ ẹ̀, kò sí nǹkan tó kàn pẹ̀lú Ìgbòho. Ìgbòho, kò sí nǹkan tó kàn pẹ̀lú Dúpẹ́. Ẹ ṣiṣẹ́ yín, kẹ́ wà á tì fún ni. Kẹ́ ṣiṣẹ́ yín, kò sí nǹkan tó kàn ẹ́. Dúpẹ́, o ti gbé account bọ́tà àwọn ọmọ Yorùbá, o ti order wọn, order ẹ, àṣẹ ẹ̀ dẹ̀ ti múlẹ̀. Wọ́n á fi owó ba account yẹn jẹ́. Mi dẹ̀ tún fásitì yìí sọ fún yín, ẹ̀yin brother mi, ẹ̀yin sister mi, ẹ̀yin mummy mi, ẹ má dáwọ́ dúró. Account Dúpẹ́ àt'account Bánjí, ẹ lọ kówó síbẹ̀, kówó máa dálẹ̀ ńbẹ̀. Ẹ support account yẹn fully, kó máa lack anything láti fowó ṣe. Àwọn náà ni o, ẹ má padà lẹ́yìn wọn, wọ́n máa gbé yín débẹ̀. Wàláì, ẹ̀yin ọmọ aládé, ẹ má padà lẹ́yìn wọn. Ohun tó bá fẹ́, irú oúnjẹ tó bá fẹ́ jẹ, ẹ já lọ rà wá fún wọn. Irú nǹkan tó bá fẹ́, ẹ já rà fún wọn. Ẹ̀yin ọmọ Oòduà, ẹ gbà nǹkan tí sọ fún yín. Àwọn ọlọ́lá wọn máa ṣe, wọ́n dẹ̀ máa ṣe tọ́yẹ sọ yẹn. Àyè má ṣe, wọ́n mọ nǹkan tó ń dúró dà wọ́n. Ah, ah. Ẹ̀yin ọmọ aládé, ah, ah. Ẹ ń ṣe bọ̀tí, ẹ kọ̀ náìsì, ẹ máa ń ní sùúrù ni.
Bìkan Ọlọ́run ní kéèyàn tún máa ní sùúrù sí i. Kọ̀kọ́ ń ṣe gbogbo ẹ̀ náà ni wàdùwàdù máa ń túṣe. Bọ́ Ọlọ́run ọba náà ló tún sọ pé kò ń ṣe gbogbo nǹkan ní sùúrù ń túṣe. Ẹ̀yin ọmọ Òdùà, kò ń ṣe gbogbo nǹkan ní sùúrù ló ń túṣe. Wèrè la gbọ́dọ̀ fi wo wèrè ń gbà míì. Kò tí yẹ yín, ẹ̀yin ọmọ Yorùbá. So ẹ má give up. Yorùbá Nation á dúró. Ìfọkànbalẹ̀ rẹ ó wà ń bẹ̀ tàbá gba Yorùbá Nation. Ẹ gba nǹkan tí sọ fún yín, ẹ̀yin ọmọ Oòduà. Mi ní nǹkan kan tí fẹ́ gbà lọ́wọ́ ọmọ mi mọ nǹkan kan pa politics, but mi mọ̀ wọ́n dáadáa. Mi mọ̀ pẹ̀, but mi mọ̀rú èèyàn tó jẹ́, mi mọ̀rú kàbá tó jẹ́. Kò ń ṣàwọn nìkan, àwọn àìmọye àwọn olówó náà tó jẹ́ oppressor. Mi mọ̀rú wà tó ń dánwò, ẹ̀yin ọmọ aládé. So ẹ má give up. Àwọn náà ní àwọn náà lọ láwọn ṣì wà ń bẹ̀. Ẹ máa fún wọn support. Ẹ má give up. Ah, ah, wọ́n ti ṣàdéhùn. So àdéhùn wọn yẹn kọ́ mú ṣẹ ló kù báyìí sí. Ẹ̀yin ti má déhùn tí yín ṣe fún wọn, ẹ̀yin ọmọ Oòduà, ẹ̀yin ọmọ Yorùbá lágbàáyé, ẹ̀yin ti má déhùn yín ṣe fún wọn. So káwọn náà má déhùn tí wọ́n ṣe ni. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta, Bánjí, Sunday àti Dúpẹ́, kọ́ má déhùn wọn ṣe ni. As simple as that. Ẹ má mikàn, ẹ jẹun, kẹ jó, ẹ jó, kẹ dance away your sorrow. Ẹ̀yin ọmọ Yorùbá lágbàáyé, ẹ má jẹ́ kó jòjò kankan mú yín. Yorùbá Nation tó ti kọjá báwọn, Yorùbá Nation á dúró, ẹ̀yin ọmọ Oòduà. So kẹ ṣe fàájì, kẹ sùn, kẹ ọrùn. Dúpẹ́ Onítìrí, ẹ má wulẹ̀ mi má béèrè kẹ má jíjà wọn pé kinní kan ẹ eléyìí kíní ó dé tí ì ṣẹlẹ̀. No, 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 ẹ̀yin ò nídìí yẹn. Ihun tẹ́ fẹ́ tó ṣe tẹ́ tó béèrè lọ́wọ́ yín, òun ni pé kẹ́ donate owó ń báyìí. Àwọn fẹ́ fowó ṣe, wọ́n ti sọ iye nǹkan táwọn fẹ́ fowó ṣe. Ẹ̀yin ẹ̀kọ́ fowó sí account. Gbogbo account tó bá ti wà available tó fi ń rán tó láwọn fẹ́ fi ránnu kìnní, ẹ̀yin ọmọ aládé, ẹ̀ dá owó bo bẹ́ẹ̀. Ah, ọ̀hún epo ni àbí táyì rówó fi rà? Ọlọ́run kẹwàá. Ẹ kówó sínú account yẹn fún wọn jà bàjẹ́. Ihun tí Dúpẹ́ bá fẹ́, bó fẹ́ fowó ra aeroplane pàápàá, kí Dúpẹ́ lọ fowó rà. Bí Bánjí fẹ́ fowó ra aeroplane, ẹjọ́ fowó rà kó rówó bùn bẹ́ẹ̀. Ẹ̀yin ẹ jókòó ní kọ́ wá fún yín lésì pé ìrọ̀rùn ti dé, ìdẹ̀ra ti dé. Àwọn náà mọ̀ tá a bá gbọ́ èsì, tá a gbọ́ reply. Àwọn náà mọ̀ pé ọjọ́ táwọn ní di December ni. Wọ́n dẹ̀ sì ní ọjọ́ tó pọ̀. Ẹ̀yin náà rí, wọ́n tún sì l'opportunity, wọ́n sì ní ọjọ́ tó pọ̀, wọ́n sì ní di December. Ah, ah. Wọ́n ò ní fẹ́ fi petrol dín dòdò náà, ẹ̀yin ọmọ Yorùbá. Ah, ẹ wá ń fọ kí lẹ́ni ìdí àti fọ́ fún Dúpẹ́, Sunday Igboho àti Bánjí Akíntóyè. Wọn ò ní fẹ́ fi petrol dín dòdò. Àwọn náà mọ̀ kọ́ dánwò, kọ́ mọ̀ pé wọ́n kọ́ dánwò, wọ́n tiẹ̀ lé, wọ́n lè dánwò náà. Wọ́n mọ̀, wọ́n mọ̀. Sọ ẹ̀yin ọmọ aládé, ẹ má fọ. Ẹ̀yin ọmọ Oòduà lágbàáyé, ẹ fọkàn yín balẹ̀. Yorùbá Nation á dúró ti ṣe sọ fún yín. Ah, ah. Wọ́n rò bí a gentle bóyá torí pé àti handsome, aṣojú bíi bọ̀tì. Wọ́n mọ̀ pé wo àsìkò yìí, àsìkò tára ń kán everybody ni. Àkàlà ọmọ ìyá mi, wo á mọ̀ pé àsìkò táwa yìí, àsìkò Nike ló ń sọ. Ẹ lẹ́ ya wèrè, ẹ má ṣe ohun tó tọ́ kásìkò tó lọ́mọ yín lọ́wọ́. Wo ìtàn tó máa kọ́ ń pa yín á ju ti Gúdásì gan lọ.